Ẹ̀yin tèmi nílé, ẹ̀yin tèmi lájò, ẹ̀yin tèmi ní òkè òkun. Orúkọ ọmọ yín náà ni Kìlání Bashiru Ọmọtóyọ̀sí. Ẹ tún káàbọ̀ sí The Yorùbá Place. Ẹ ti máa rí i pé gọ́ngọ́ ti ń sọ kutuku ti ń hu ní ìlú Èkó, pàápàá jùlọ ní ìsàlẹ̀ Èkó. Ẹ máa wò pé kí ló ń ṣẹlẹ̀. Ẹ rántí pé bí ọjọ́ 2 sẹ́yìn, ọba aláyélúwà His Royal Majesty Rilwan Akiolu Oṣuọlálé Kínní pẹ̀lú àwọn ìdẹ̀jọ 11 tí a mọ̀ sí White Cap Chiefs, wọ́n gbìmọ̀ pọ̀, wọ́n ṣe àwọn àpérò kan, wọ́n dẹ̀ ti mú ọjọ́ wípé oṣù kejìlá ọdún 2025 ní ọjọ́ 27 ni a ó máa ṣe ọdún Ẹ̀yọ̀. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé gbogbo ilẹ̀ Yorùbá ló ní àwọn ọdún tí wọ́n máa ń ṣe káàkiri. Lísàbí wà ní ìpínlẹ̀ Ògùn àti Ojúde Ọba, Ọlọ́jọ́ náà wà ní Ifẹ̀, a ní ọdún Gọmọdẹ nílùú Ọ̀tà àti bẹ́ẹ̀ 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 lọ. Oríṣiríṣi ọdún ni wọ́n máa ń ṣe. Ọdún tí ó jẹ́ gbòógì fún ìpínlẹ̀ Èkó òun ni ọdún Ẹ̀yọ̀. A dẹ̀ mọ̀ wípé wọn ò ń dédé ṣe Ẹ̀yọ̀ bẹ́ẹ̀ yẹn. Láti ayébáyé, Ẹ̀yọ̀ wọ́n máa ń gbé jáde pàápàá jùlọ ní ọjọ́ tí bóyá ọba wàjà tàbí tó bá jẹ kábíyèsí ní ìlú Èkó. Ẹ̀yọ̀ alákọ̀ọ́kọ́ tí wọ́n máa kọ́kọ́ jáde ní ìlú Èkó wà ní oṣù kejì on the 20 ní 1854, lẹ́yìn tí ọba Akíntóyè tó gbéṣẹ̀ ní 1853 ni wọ́n kọ́kọ́ gbé Ẹ̀yọ̀. Àti ìjọ́ yẹn náà lọ́hùn ló ti ń ṣe Ẹ̀yọ̀. Bóyá tí wọ́n bá fẹ́ wúyè fún àwọn olóyè kọ̀ọ̀kan, wọ́n á máa gbé Ẹ̀yọ̀ jáde. Ìgbà tí Queen Elizabeth náà wá ńgbà kan, wọ́n gbé Ẹ̀yọ̀. Nínú abala ti tòní, a máa dárúkọ àwọn Ẹ̀yọ̀ tí a ní ní ìlú Èkó. A ó dẹ̀ máa sọ̀rọ̀ bí ẹ ṣe lè múra, àwọn nǹkan tí ó yẹ kẹ́ wọ̀ wá sí ọdún Ẹ̀yọ̀ tí ó máa ṣẹlẹ̀ ní oṣù yìí, bí ẹ ṣe lè múra, nǹkan tí ó yẹ kẹ́ mú dání, nǹkan tí ó yẹ kẹ́ má mú dání ní ọjọ́ náà. Lára àwọn òfin tí ó so ọdún Ẹ̀yọ̀ yìí mú, pàápàá jùlọ fún àwọn obìnrin, wọn ò gbọdọ̀ wọ fìlà, wọn ò gbọdọ̀ dé gèlè, wọn ò dẹ̀ gbọdọ̀ ṣe irun ṣùkú sí orí. Èyí ni fún àwọn obìnrin. Kò gbọdọ̀ sí kẹ̀kẹ́ tàbí ọ̀kadà ní ojú ọ̀nà náà ní ọjọ́ Ẹ̀yọ̀ yìí. Umbrella wọn ò gbà láyè ní ibi tí àwọn Ẹ̀yọ̀ ti máa ṣe eré wọn tàbí tó máa rìn kọjá, kò gbọdọ̀ sí umbrella ńbẹ̀. O ò dẹ̀ gbọdọ̀ wọ bàtà wá sí ọdún Ẹ̀yọ̀. Ṣùgbọ́n a ó filẹ̀ fún àwọn ìgbìmọ̀ lórí àwọn òfin míì tó bá jẹ́ pé àtúnṣe bá fẹ́ wà, wọ́n máa jẹ́ kí a máa mọ̀ ní ṣísẹ̀ntẹ̀lé. Ní báyìí, a ó máa sọ àwọn Ẹ̀yọ̀ tí a ní ní ìpínlẹ̀ Èkó nísàlẹ̀ Èkó ńbẹ̀. A ní Ẹ̀yọ̀ Oníkòó, a ní Ẹ̀yọ̀ Àgéré, a ní Ẹ̀kọ́làbà, a ní Ẹ̀yọ̀ Ọlọ́gẹ̀dẹ̀, a wá ní Adímú Òrìṣà, èyí tí ó ṣe olórí gbogbo Ẹ̀yọ̀ pátápátá. Ṣé rí àwọn Ẹ̀yọ̀ yìí, gbogbo wọn ló ní àmì tiwọn. Àwọn ìmíì máa ń wọ akẹtẹ pupa sí orí, àwọn míì á máa wọ àwọ̀ eléwé, àwọn míì á máa wọ funfun, àwọn míì á máa wọ àwọ̀ aró, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn Ẹ̀yọ̀ tí mo kà lẹ̀ yìí ni wọ́n ní bí a ṣe ń dá wọn mọ̀. Báwo la ṣe lè dá Ẹ̀yọ̀ mọ̀ náà? Ẹ̀yọ̀ kí kò ń sí ojú rẹ̀ lẹ̀, wọ́n máa ń dé ojú wọn ni láti òkè délẹ̀, wọ́n máa wọṣọ funfun, akẹtẹ á máa wà lórí wọn, wọ́n sì máa di ọ̀pá bàtà wọn dání. Ṣé rí ọ̀pá bàtà yẹn, oríṣiríṣi nǹkan ló ti fi yà sí ara ẹ̀ àti sínsín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n fi máa ń jó ní ọjọ́ ọdún Ẹ̀yọ̀ yìí. Mo lérò wípé àlàyé ráńpẹ́ tí mo ti ṣe lórí ọdún Ẹ̀yọ̀ yìí ó ti yé gbogbo wa yékéyéké. A kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí á sì máa ṣe púpọ̀ rẹ̀ láyé.